Lórí hotel tá ń lọ yẹn, ìwọ kò ṣeré fún mi dáadáa. Tó bá ti ṣeré fún mi, wo, kò sí nǹkan tí mi lè fún ẹ. Ṣé o ti ṣeré fún èèyàn tó ti fún ẹ 1 million?
1 million.
Wo, èmi máa fún ẹ ní 1 million. Wo, sórí fóònù tó wà lọ́wọ́ mi, màá tún fún ẹ tó bá ṣeré dáadáa. iPhone 12 ló ń wò yìí.
Èló ló ń tà?
Ah, bí 800,000 náà ni. Ìwọ kò ṣeré fún mi dáadáa, máa fún ẹ ní anything tó bá fẹ́.
Hotel wo là ń lọ?
Ah, ìwọ má worry. Mo ti pe ọlọ́kadà mi, tó bá ti dé ìsìn, a máa jọ lọ síbẹ̀.
Wọ́n ọlọ́kadà náà.
Má worry, ìwọ fìyẹ́lẹ̀, ọlọ́kadà mi mọ̀ bẹ́ẹ̀. Má worry.
Gbìyànjú kọ́ rẹ̀ ni òun náà ni ìgbìyànjú.
Ah, baby, wait for me.
No worry, take your time. Take your time.
Mo ṣe kó má ṣàbà fún mi jẹ.
Ó wà alright. Báwo ni things? What's up? Ó wà alright. Bínú kẹ̀. Bínú kẹ̀. Mi ò bínú, bínú kẹ̀.
Isaki.
So, I'm sorry.
Ah, no problem.
Thank you so much.
Kò sí wàhálà.
I'll rí ẹ later.
All right then. All right, kò ṣe.
Ọlọ́run ṣe o. Thank you so much. Ọlọ́run ló ní kò bá ṣe ìjẹ ọmọ òṣì yìí lórí kórí ọmọ. So babe.
Photo. Wristwatch and cup of